Ẹ kú dédé wòyí jàre, ẹ̀yin olólùfẹ́ Àdìtú Èdùmàrè TV. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, mo máa ń sọ nípa àwọn artists kan tá a ti rí wọn ti pẹ́. Ṣùgbọ́n ní last week mo sọ nípa Murphy Ray Èyíwùnmí. Mo tún ti rántí àgbà òṣèré kan tó jẹ́ wípé gbogbo wa la wò wọ́n dàgbà, tó dẹ̀ jẹ́ wípé tá a bá ń sọ nípa àwọn tí wọ́n jẹ́ àgbà nínú òṣèré tí wọ́n dẹ̀ mọ iṣẹ́ tíátà yìí dunjú, lára arú àwọn èèyàn bẹ́ẹ̀ lẹni tí mo fẹ́ dárúkọ yìí. Ẹ rántí bàbá kan tí wọ́n ń pè ní Elégbèje Àdó. Elégbèje Àdó, nínú àwọn tó kù tá a lè pè ní àgbà òṣèré ni bàbá Elégbèje Àdó yẹn. Mo rántí wípé fíìmù kan tí mo mọ̀ tí bàbá yẹn ṣe last, it should be bóyá 2007, 2008. Ọláìyá Igwe ló direct fíìmù yẹn. Aṣọ Ọdún ni wọ́n pe title ẹ̀. Aṣọ Ọdún. Aṣọ Ọdún ló ṣáà fa issue, òun ló fa wàhálà tó di ogun tó dọdẹ nínú fíìmù yẹn. Ṣùgbọ́n mi ò rántí bí fíìmù yẹn ṣe lọ mọ́. Ní tí mo kàn rántí nípa ẹ̀ ni wípé Ọláìyá ló direct ẹ̀, bàbá Elégbèje Àdó yẹn ló dẹ̀ ṣe. Apart from Aṣọ Ọdún, àìmọye films ni bàbá yẹn ti ṣe tí wọ́n dẹ̀ ti kópa nínú ẹ̀. Tẹ́ ẹ̀ bá rántí bàbá yẹn, bàbá yẹn máa ń ké gan nínú fíìmù, omi ò jìnnà sójú wọn, just like bàbá Mòye. Bẹ́ẹ̀ ni bàbá Elégbèje Àdó yẹn náà lọ́n ṣe máa ń ké nínú fíìmù. Bàbá yẹn máa ń play role àánú, role ìkáàánú, tó jẹ́ wípé àwọn role tó máa ń play, àánú àwọn èèyàn máa ṣe ṣáá ni, omi ò dẹ̀ ń jìnnà sójú ẹ̀. Kí nǹkan kékeré kan tó ṣẹlẹ̀, bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ní ké. He was such a fantastic actor. Àgbàlagbà òṣèré dẹ̀ ni. Kí ló dé tá a rí irú àwọn bàbá yẹn mọ́? Ṣé wọ́n sick ni? Because each time tí bá ti ń rántí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, I keep asking myself, kí ló dé? Kí ló dé tá a rí wọn gbà kan tá a kì í rí wọn mọ́? Ṣé wọ́n ti dàgbà jù, wọn ò ṣe é lò nù fíìmù mọ́ ni? Mo always máa ń sọ, gbogbo àwọn tí wọ́n jẹ́ star lónìí, ká ní Ọlọ́run kà mí mọ́ nínú àwọn òṣèré tíátà, tí n bá fẹ́ ṣe fíìmù, tọ́lọ́run dẹ̀ kà mí kún àwọn star táyé ń wò, táyé ń gbádùn lónìí, tí n bá fẹ́ ṣe fíìmù, màá máa rántí àwọn àgbà òṣèré yẹn tí a rí mọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò dìgbà tí wọ́n bá ṣe scene 10, kò dìgbà tí wọ́n bá ṣe 20 scene, scene ẹyọ kan ti tó, scene méjì ti tó, at least káwọn èèyàn sì lè máa rí wọn wípé wọ́n ṣì wà. Àwọn people yẹn náà, they were once like the likes of Ọdúnládé Adékọ́lá, the likes of Fẹ́mi Adébáyọ̀, the likes of Múyìwá Adémọ́lá, the likes of Ibrahim Chatta, tó jẹ́ nígbà kan àwọn náà ni wọ́n wà níta gẹ́gẹ́ bí champion. Nísìnyí tásìkò dẹ̀ ti tó fún àwọn míì, táwọn míì ti jáde. Àwọn míì tán jáde yẹn, kò yẹ kán wá gbàgbé irú àwọn àgbà òṣèré tá a ti rí ti pé yẹn. Tẹ́ ẹ bá fẹ́ ṣe fíìmù, instead kẹ́ ẹ máa kun ojú ẹnìkan tó young, kẹ́ ẹ máa kun ojú ẹ̀ ní dúdú, àwọn àgbàlagbà tó ti dàgbà nú àwọn òṣèré yẹn, ẹ wá wọn, ẹ máa pè wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọláìyá máa ń ṣe dáadáa nínú àwọn fíìmù ẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé ó ti pẹ́ tọ́láìyá ti produce, ṣùgbọ́n mo máa ń rí àwọn fíìmù tọ́láìyá máa ń ṣe. Tó bá fẹ́ produce, àwọn artist àti rí tipẹ́ yẹn máa ń wà nínú àwọn fíìmù tọ́láìyá máa ń ṣe. Àwọn artist wa tí wọ́n rìn lénìí, ẹ máa rántí tó bá dọjọ́ kan, ayé ò ní gbọ́ yín náà mọ́, wọn ò ní wò yín mọ́. Kò ń ṣe ti kú o, kò ń ṣe tarùn, but torí pé àwọn new set of artists míì tún ti máa jáde nígbà yẹn. Bẹ́yìn bá ṣe wá ń rántí àwọn old artists tá a rí mọ́ yìí nígbà tẹ́yìn reign, bẹ́ẹ̀ bá ṣe ń rántí wọn, bẹ́ẹ̀ làwọn artists tán bá ń reign nígbà tẹ́yìn náà ti dàgbà, bẹ́ẹ̀ náà máa máa rántí ẹ̀yin náà wípé, ah, ẹ pé bàbá Ọdúnládé kan wá bá wa take part yìí, ẹ pé bàbá Fẹ́mi Adébáyọ̀, because ẹ ti máa di bàbá ńgbà yẹn. Ẹ máa rántí àwọn artist tán ti dàgbà tá a rí mọ́ yìí. Bó ṣe scene kan, èyí tẹ́ ẹ bá kàn pé nu wọn, ah, bàbá, ẹ wá bá wa ṣe scene yìí, whatever owó tẹ́ ẹ bá fún wọn, àwọn bàbá yẹn máa appreciate ẹ̀. At least wọ́n á mọ̀ wípé àwọn ayé ṣì ń rí wọn wò. Ohun tí ò dáa òun ni kí wọ́n ti máa rí yàn gbà kan, kán má wàá rí yàn mọ́, tí kò dẹ̀ ń ṣe pé bóyá èèyàn ṣàìsàn, tí kò ń ṣe pé bóyá èèyàn ti relocate kúrò Nàìjíríà. I'm very sure pé bàbá yẹn ṣì wà Nàìjíríà. A dẹ̀ gbọ́ news kankan at any time wípé wọ́n ti kú, so mo sure pé bàbá yẹn ṣì wà.
Tírú bàbá yẹn bá ṣì wà tó dẹ̀ wà lálàáfíà, mo fẹ́ encourage gbogbo àwọn artist tí wọ́n ń reign lọ́wọ́ ń sìn, ẹ máa perú àwọn bàbá yẹn síṣẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ máa fi wọ́n ṣe role babaláwo, ẹ máa fi wọ́n ṣe role ìjòyè, role grandpa. Inú àwọn bàbá yẹn máa dùn, ẹlẹ́dàá wọn náà á dẹ̀ máa súre fún yín. Ẹ jọ̀ọ́ o, ẹ má fi tí ọ̀tẹ̀ gbọ́ fídíò mi yìí o, ẹ má dẹ̀ fojú ọ̀tẹ̀ wò ó, torí pé mò ń dárúkọ Fẹ́mi Adébáyọ̀, mò ń dárúkọ Ọdúnládé Adékọ́lá, kò míì pé àwọn ni mò ń sọ o. Mo kàn ń fi wọ́n ṣe àpèjúwe, mò ń forúkọ wọn pé gbogbo àwọn artist tó kù tí wọ́n ń reign lọ́wọ́, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ ní industry yìí lénìí o. Mi ò mọ ọ̀la tí ojúmọ́ ẹ̀ ò tí mọ̀. Ní industry yìí lénìí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ àwọn artist tó ń reign lọ́wọ́ tẹ́ ẹ̀ ní dárúkọ Ọdúnládé Adékọ́lá, tẹ́ ẹ̀ dẹ̀ ní dárúkọ Fẹ́mi Adébáyọ̀. So torí ẹ̀ ni mo ṣe fi orúkọ àwọn méjèèjì yẹn ni mo ṣe fi pe gbogbo àwọn tó kù. Mo kàn dárúkọ wọn as example ni o, torí àwọn ẹlòmíì ọlọ́tẹ̀ ni wọ́n. Wọ́n lè ní mo ní kinní kan against Ọdúnládé àbí Fẹ́mi Adébáyọ̀. If you don't know, Ọdúnládé Adékọ́lá is my best Yorùbá artist. Ask from anybody tó bá mọ̀ mí. So I don't hate him, mo kàn ń advice wọn ni, nítorí wípé àgbà táwọn bàbá Elégbèje Àdó tí wọ́n dà lénìí, àwọn Fẹ́mi Adébáyọ̀, àwọn Ọdúnládé Adékọ́lá, àwọn Ibrahim Chatta, gbogbo àwọn tó ń rè lénìí, àwọn náà sì máa dàgbà. Àwọn ọmọ tá àti ìbí wọ́n sì máa ṣe fíìmù tó jẹ́ àwọn náà máa jẹ́ champion nígbà yẹn. Àwọn Ọdúnládé á ti dàgbà, so wọ́n á lè máa rántí ẹ̀yin náà. Bàbá Elégbèje Àdó, ẹ bá wa máa lò wọ́n padà nu iṣẹ́ tí bàbá yẹn bá ṣì wà láyé tán dẹ̀ wà lálàáfíà. Attention, bọ̀dá Kúnlé Afod, ó dà pé gbọ́n ò sí Nàìjíríà báyìí, wọ́n ti travel out. Ẹ gbìyànjú tẹ́ bá lè bá wa rí bàbá Elégbèje Àdó. Àwa náà ń gbìyànjú díẹ̀díẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ ọ̀nà pọ̀. Tèmi náà bá ráyè, mo lè wá wọn lọ káwọn ayé lè mọ̀ wípé wọ́n ṣì wà. Bàbá Elégbèje Àdó yẹn, mo like bàbá yẹn torí wípé omi ò jìnnà sójú wọn. Àgbàlagbà òṣèré dẹ̀ ni wọ́n tí wọ́n rí nǹkan. Fíìmù kan ni wọ́n ṣe tí orúkọ Elégbèje Àdó yẹn tó fi mọ́ wọn lórí. Kò ń ṣe Elégbèje Àdó ní orúkọ wọn, but kẹ́ ẹ lè mọ̀ wípé àgbà òṣèré ni wọ́n. Fíìmù kan ni wọ́n ṣe, ó ti pẹ́ tí wọ́n fi ń pè wọ́n ní Elégbèje Àdó títí lọ dòní olónìí. Ọlọ́run á ṣàánú gbogbo àwọn òṣèré wa, wọ́n ń gbìyànjú, omi lè pọ̀ ju ọkà lọ. Mo dẹ̀ mọ̀ wípé kò easy. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Bí mo ṣe ń ṣe fídíò bàbá Elégbèje Àdó lọ́wọ́ yìí, mo tún ti rántí bàbá míì nínú àwọn àgbà òṣèré yẹn tá a máa ń rí wò dáadáa nígbà yẹn tá a dẹ̀ like, but kò ṣe ń sìn ni màá sọ yẹn. That will be in my subsequent videos. Ẹ ṣé gan.